Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹ̀yin ló mi dàkú. Ilé ayé mi yìí. Ilé ayé mi yìí o, kò dúró lẹ́ni kankan. Gbogbo tá a bá ṣe lẹ́ni sórí tó dá lọ́la. Kọ́dà kò kọ́ bá bìbí oró. Àgbààgbà tó fẹ́ lókè.
Àwa tí wọ́n bí eré.
Wọ́n lágbàgbà tó fẹ́ lókè.
Àwa tí wọ́n bí eré.
Àgbààgbà tó bẹ̀ lókè ẹ̀ tó kẹ̀ṣe o. Àwọn ọmọdé wọ̀nyí wọ́n bọ̀ lẹ́yìn wọ́n fẹ́ sára wájú. Èyí tẹ́ ẹ bá ṣe làwọn mi o. Àgbààgbà tó bẹ̀ lókè ẹ̀ tó kẹ̀ṣe o. Èwe ń bọ̀ lẹ́yìn wọ́n fẹ́ sára wájú. Èyí tẹ́ ẹ bá ṣe làwọn sílẹ̀. Ọmọdé kọ́ orin àgbà. Àgbà ń pẹ̀lẹ́ ọmọdé ń fọwọ́ lẹ́rọ̀. Àgbààgbà tó bẹ̀ nítòsí tó bẹ̀ níwájú. Àwọn èèyàn nínú wọn. Mo fẹ́ kẹ́ ẹ máa ṣe ṣòro. Bàbá ẹbí mọ̀ ní ẹ̀rọ lóko bàbá rẹ̀. Akéwùjẹ tó ní kéde máa wọ̀ lọ.
Tẹ̀mí nílò.
Ẹ̀yin ló ní ìdààmú.
Àwa tí wọ́n.
Ilé ayé mi kò dúró lẹ́ni kankan. Gbogbo bàbá ṣe lẹ́yìn sórí ìjọba lọ́la.
Ẹ dákun ẹ má bí kí olóore wá.
Àgbàgbà tó fẹ́ lókè.
Àwa tí wọ́n bí eré.
Ọmọdé wáyé kò ní kọ́lé.
Bẹ́ẹ̀ sọ.
Àsìkò ní ìpínlẹ̀ àwọn yóò. Ó lé mi tàgbà sí.
Ìwọ
lajá. Ràmọ́nì lólógbò. Bàtà wọ́n lè kú fẹ́ ilé, wọ́n lè kí fi lọ́wọ́ bẹ̀jẹ̀. Mr. Sax. Mo ní kọ́ ní bá lè fẹ́. Èmi ní bá bá báwọn bá lè tẹ̀ ẹ̀kẹ́ o. Ayọ̀yọ̀. Iyán orí ti dàtúkú o.
Ọbẹ̀ orí ti
Ti dàtúnṣe. Music is food of love, they say. Music is food of love, they say. The language you It doesn't matter. If the rhythm is good and melodious, people will listen all over the world. People will dance all over the world. It's time for Fuji music. It's time for Yewale Ayuba. Ẹ̀yin tèmi beautiful to sing, excellent to dance. Yóò ní ti dàgbò.
Ọkọ̀ orí ti dàgbò.
Èmi jẹ́ wálé mọ́ màmí bẹ̀bẹ̀ àǹtí. Yé máa ní o. Ó yá máa dún máa dún máa dún máa dún. It's time for Fuji, let's talk now. Fuji náà rẹ̀ o. Fuji music náà rẹ̀ dé wálé. Sákàrà ìyẹn ń lọ lọ́tọ̀ dé wálé. Ọmọdé náà ń lọ lọ́tọ̀ ọdún tó ń lé. Eléyìí lálẹ́ pẹ̀lú tí wá nínú Nàìjíríà. Òun wa ní àgbẹ̀. Madu, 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 madu. Látọjọ́ tí mo ti ń kọrin. Ṣètì rẹ́nì kan tó ní mo ní wúlò nílò. Láì fọwọ́ ara mi. Adéwálé Go back now, go back. Go back now, go back. Ẹ̀yin lẹ́la ríyá. Èmi ò fẹ́ sọkúsọ òṣùpá o. Ogún wa balẹ̀ fẹ́ ṣe. Ìsílẹ̀ lẹ́ fẹ́ ṣe. Ọjọ́ ìbílẹ̀ fẹ́ ṣe o. Èmi ò ní bá wọn kú kú wọn máa rántí ìbò rẹ̀. Ohun tuntun, ìyẹ̀wò àyùbá lórí náà. Go back now, go back. Go back now, go back. Òun ni máa ń wá yìí. Now, àdìgbò fún mi la.
Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mẹ́.
Everybody.
Ẹ lè wà lọ́jọ́ láti kẹ́mẹ́ ló.
Onítakátá kó tó tẹ́wọ́ jó.
Dídú dídú ó máa fọwọ́ kan sórí òkè.
Ó bàrìbà.
Àjòjì alẹ́ mi wá ọwọ́ ọmọ dúdú bọ́kọ̀ mi máa yá fi bí wọ́n ṣe rán ọkùnrin.
Ó bà.
Tí bá sùn lọ́rùn tí máa wà bí lọ́ọ́ máa yá. Bẹ́ẹ̀ ọ̀la
Nílé ó sọ nínú oníkanra.
Ọdúnládé.
Sọ́lẹ̀ àtẹwọ́ ìdá.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.